Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ ìṣẹ́gun mìíràn láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yin ń wò wá, a máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú kókó àwọn ìròyìn yẹn. Kókó àkọ́kọ́ láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nípa ti àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ sọ̀rọ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní Peter Obi ló mà ti gbégbá orókè gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú tí ó wà lásìkò yìí níbi ètò ìdìbò tó ń bọ̀, àti àwọn ọ̀rọ̀ mìíràn kan tẹ̀lé, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tí ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti tako ọ̀rọ̀ wípé ara Àtíkù, ara rẹ̀ kò yá, nǹkan ṣe àgọ́ ara rẹ̀ lásìkò yìí? Ṣé lóòótọ́ ni, ṣé irọ́ ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù àjírebí, ẹ wá gbọ́ ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó tí wọ́n fi pagi ìkìlọ̀ lórí ohun tí à ń jẹ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wò àwọn adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti kọ̀wé ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíni? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti padà fi léde o, wọ́n ti padà fi léde bí àwọn ajínigbé agbésùmọ̀mí yìí ṣe ṣe àṣeyọrí nípa ti ohun tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ta ni ó jẹ́ agbódegbà fún wọn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti sọ̀rọ̀ ní pé a mà ti ṣetán láti tẹ́tí gbọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí láti rí wípé kí ni. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé tó wáyé káàkiri, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti jáwé olúborí o gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ gbọ́ gbogbo ẹ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ sọ̀rọ̀ wípé ìgbà kan wọ́n ní múṣemúṣe mi ò lè dá múṣemúṣe nípa ti bíbí ọmọ ó. Ẹ wá gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́ láti ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá lọ, tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
47038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ kúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ jẹ́ á tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti ṣe mú kókó orí rẹ̀ wá fún yín ṣáájú láì dènà pẹnu. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójúpò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ n fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín ká túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi dá gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn nípa ti ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé ní ilé ẹ̀kọ́ kan ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gbogbo ohun tó bá gbà la ó fi fún ọ láti rí i pé a rí àwọn ènìyàn wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà, tó sì bu ẹnu àtẹ́ lu ìṣekúpa ọ̀kan lára àwọn olùkọ́ wọn. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi léde lọ́jọ́ Ajé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà. Bí ẹ kò bá gbàgbé pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọlu ìlú kan tí wọ́n pè ní Esiele ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ẹtì Friday tí ó kọjá, tí wọ́n sì kó àwọn òṣìṣẹ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àwọn olùkọ́ wọn. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi léde ni wípé àwọn yóò gbé gbogbo ìgbésẹ̀ ọlọ́gbọ́n o. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n dóòlà àwọn aráabí yìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe ìṣekúpa ọ̀kan lára àwọn olùkọ́ wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tí ó burú jù púpọ̀ púpọ̀, tí ó sì máa gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kẹ́dùn àti àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mọ̀ pé ẹ wo eléyìí, ó dùn àwọn púpọ̀ púpọ̀ o, ìjọba àpapọ̀ ní wá dúró lórí ọ̀rọ̀ yìí láti rí i pé ìgbésẹ̀ ó ṣe kíni ó ṣe ó lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ, àṣeyọrí dè bá gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú dídòlà àwọn aráabí yìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n ní wọ́n ti pa á láṣẹ fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa ni pé gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe lásìkò yìí láti rí pé ọ̀rọ̀ yìí ó lójútùú, kí wọ́n gbé ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ọjọ́ Àìkú Sunday ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ṣekú pa ọ̀kan lára àwọn olùkọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú, ẹ wá gbọ́ ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Peter Obi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú Peter Obi, NDC, wọ́n ti sọ dímọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ṣe ti ilẹ̀kùn àwọn tí ó fẹ́ ra fọ́ọ̀mù èròǹgbà láti díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ náà, fọ́ọ̀mù fún ipò aláṣẹ, ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Peter Obi ní ó dàbí pé ó ti ń léwájú gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo tí ó ti ra fọ́ọ̀mù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àkọsílẹ̀ ìròyìn náà léde, gẹ́gẹ́ bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, wípé tá a bá ń sọ̀rọ̀ nípa fọ́ọ̀mù fún ipò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi ni ó ti ṣe kíni ni ó ti ra tirẹ̀ báyìí, ó sì ń léwájú gẹ́gẹ́ bí ẹnìkan tó ṣeéṣe kí wọ́n máa fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú NDC. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ló wáyé gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń fi ojú sọ́nà wípé báwo lọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́, àti pé ṣé àwọn yóò fi kún ìgbédéke ọjọ́ tí àwọn yóò ta fọ́ọ̀mù yìí fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wo, a ti fi ọjọ́ kún o, ṣùgbọ́n ọjọ́ tá a fi kún yìí ó wà fún àwọn èèyàn tí wọ́n fẹ́ díje dupò gómìnà, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú NDC, Ọ̀gbẹ́ni Ikena Morgan, òun ló sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dò yìí o, a ti sún sí ọjọ́ 24, ọjọ́ Àìkú Sunday ní o.
Tí aago 12 òru bá ti lù, àti ilẹ̀kùn rẹ̀ nìyẹn o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Lọ́wọ́ yìí, Peter Obi ni o ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ń léwájú gẹ́gẹ́ bẹ́ni tí ó ṣeéṣe kó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú NDC níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó dá lórí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar. Ọ̀kan lára ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ rẹ̀ ẹni ó ti fi ọ̀rọ̀ kan léde o láti tako ìròyìn tí àwọn èèyàn kan gbé káàkiri wípé iṣẹ́ rí ẹni tó ṣeé ṣe kó jẹ́ ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tí ń bọ̀ ní ara rẹ̀ kò yá. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni yìí ti wá jáde sí gbangba wálíà ní ọjọ́ Ajé àná wípé ẹ wò ó, Àtíkù kò sí ohunkóhun tó ṣe o, ara rẹ̀ dá ṣáká, ó sì ń ṣe kíni, ó sì ń tọ́jú ara rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kó máa tọ́jú ara rẹ̀. Eléyìí ni wọ́n fi tako ìròyìn tí àwọn èèyàn kan gbé káàkiri wípé ara Àtíkù Abubakar kò yá, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ní kókókó lára ọ̀tá rẹ̀ lé. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ yìí, ADC wọn tí lẹ́lòmíràn tí wọ́n fẹ́ fà kalẹ̀, ẹni tí ń ṣe Àtíkù Abubakar ni wọ́n jìjọ ń sọ̀rọ̀ pọ̀ láti sọ di mímọ̀ pé òun náà ni yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ ṣe ń lọ láti ṣe ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lákòótán wípé ẹ̀kọ́ etí kún sí o wípé ara Àtíkù ò yá, ara rẹ̀ yá o, ó sì ń gbájúmọ́ ohun tó wà níwájú rẹ̀ níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ìyẹn jẹ́ ìwé ìròyìn inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àwífúnni kó tún dání àgbà ìjàkadì ní ọ̀rọ̀ ìkìlọ̀ kan òun ló ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n mà ti jáde sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkó látàrí àwọn nǹkan kan tí à ń jẹ tá à ń mú lọ sẹ́nu. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pagi ìkìlọ̀ nípa àwọn èèyàn tí wọ́n ń ra tòmátò ẹ̀ṣà gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ti máa ń wá káàkiri. Wọ́n ní eléyìí ó ti wá léwu báyìí o fún àgọ́ ara àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá àti àwọn èèyàn tí wọ́n ń gbé ní ìlú Èkó, wípé ó ṣeéṣe kí àwọn tòmátò ata ẹ̀ṣà yìí kó jẹ́ pé wọ́n ti ní àwọn nǹkan bíi kòkòrò tí ò dáa fún àgọ́ ara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde láti ọ̀dọ̀ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ohun tí à ń jẹ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n fi gba gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn yìí lámọ̀ràn wípé ẹ gbégi dínà àti máa jẹ àwọn ohun tó ní ṣe pẹ̀lú tòmátò ẹ̀ṣà, ata ẹ̀ṣà tó bá ti yan nǹkan bíi funfun lórí o. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ náà, Àfọlábí Ṣọlẹ́bọ̀, òun ni ó sọ eléyìí mọ̀ pé ọ̀pọ̀ àwọn kòkòrò kan ni wọ́n máa ń wà nínú àwọn tòmátò yìí tí ẹ lè fi ojú rí. Tẹ́ bá wá lọ sè mọ́ oúnjẹ tẹ́ gbé lu ara, ó ṣeéṣe kó máa ṣe àgọ́ ara yín láǹfààní o. Bákan náà ni ó ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé kódà bẹ́ẹ̀ bọ́ kẹ́ fry ẹ̀, kẹ́ dín, kẹ́ ṣe oríṣiríṣi sí, kò tí ì sọ wípé àwọn kòkòrò yìí á kúrò ní ara àwọn ẹ̀ta ata ẹ̀ṣà yìí o. Ẹ gbìyànjú kẹ́ gba ìkìlọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde fún àwọn èèyàn fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé ẹ fún ètò ara yín ni o, fún àgọ́ ara yín ni o, kí gbogbo ẹ̀ lè ṣe kí ni ó lè máa lọ déédéé nípa ti ètò ìlera yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé àwa fẹ́ fi dá gbogbo àwọn ènìyàn lójú wípé ọ̀rọ̀ yìí àwa náà á bá yín mójútó láti rí pé àwọn ata wọ̀nyí tó ń wọlé sí ìpínlẹ̀ Èkó ó jẹ́ ojúlówó, kì í ṣe àwọn ata ẹ̀ṣà tí àwọn èèyàn máa máa rà nítorí wọ́n wá pọ́kú lówó. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Wọ́n ní àwọn ènìyàn márùn-ún tí wọ́n ń díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú náà láti wá bá wọn dá sí ọ̀rọ̀ làásìgbò èyí tí ń bá wọn fínra nínú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ nígbà tí wọ́n fẹ́ máa ṣe ètò ìdìbò abẹ́lé sí ipò Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ náà. Àwọn ẹni wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ pé ohun tá a fẹ́ ni wípé a fẹ́ jẹ́ kí ètò ìdìbò náà kó lọ ní ìrọwọ́rọsẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027, tí wọ́n sì pagi ìkìlọ̀ wípé wọ́n gbọ́dọ̀ kan ẹnìkan nípa fún wa o, wọ́n sì gbọ́dọ̀ ṣe ìwà màdàrú níbi ètò ìdìbò abẹ́lé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ ìwé ẹ̀sùn kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti Ìyágànkó ní ìlú Ìbàdàn. Àwọn olùdíje sí ipò ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí àti àwọn gómìnà yìí ni wọ́n parapọ̀ níbi tá a ti rí ẹni tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Rauf Ọláníyan, Musbau Àṣàníkẹ́, Akeem Agbájé, Ọlọ́ládé Bákàrẹ́ àti Oyèdélé Àlàó. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n panupọ̀ ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wo ohun tí a fẹ́ rèé, a fẹ́ jẹ́ kí wọ́n tọwọ́ bọ̀ fún wa, a fẹ́ jẹ́ kí wọ́n rólé apá kan dápá kan sí wa, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ lákòótán wípé àwa sì jẹ́ olótìtọ́ o sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ohunkóhun tó bá ṣẹlẹ̀, àjọ máa ṣe é ní ọdún 2027 ní orúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì rọ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ìròyìn wà ńlẹ́ o, ó kàn wá, ó kàn wá, ó kàn yìí, ó kàn wá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa mú wá sétí ìwọ̀nyí. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò ó, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn gbà láti kàn sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe àfihàn ohun tuntun nípa ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ó ṣe rí rèé nípa ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó di wípé ènìyàn méjì tí wọ́n jẹ́ olùkọ́ méjì àti ọlọ́kadà kan ti di olóògbé lé ìṣẹ̀lẹ̀ náà lórí. Iṣẹ́ ìwádìí tí wá fi hàn wípé afurasí kan tó jẹ́ èyí tí ó mọ̀ nípa ìlú náà tó sì mọ̀ nípa ilé ẹ̀kọ́ náà, òun ni ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn ajínigbé yìí láti máa kàn sí wọn nípa ti ìṣẹ̀lẹ̀ yìí, nípa ti bí wọ́n ṣe lè ṣe àṣeyọrí nípa ti ìṣẹ̀lẹ̀ yìí. Kódà òun ló ń júwe gbogbo àwọn inú ọ̀nà inú igbó yìí fún àwọn ará bíyìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi eléyìí léde nígbà tí wọ́n ṣiṣẹ́ ìwádìí láti tọpinpin ìkànsí ara ẹni tí wọ́n rí tọpinpin lọ sọ́dọ̀ ẹnìkan èyí tí ó jẹ́ ọ̀kan lára àwọn oníwà ọ̀daràn ní agbègbè náà, ní pé ẹni yìí gangan ni ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni wọ̀nyí láti rí wípé wọ́n ń ṣe àṣeyọrí nípa bí wọ́n ṣe jí àwọn ará bí yìí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní báyìí àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́fà tí wọ́n sì wà ní àkóló àwọn ọlọ́pàá lásìkò yìí, tí wọ́n sì ń ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn láti.
Rí i pé iṣẹ́ ìwádìí ó so èso rere lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, SP CSP Ọláyínká Àyànládé, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nípe níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí ọwọ́ mú àwọn èèyàn mẹ́fà, àti pé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ nílùú ni wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe ń fún àwọn ẹni wọ̀nyí ní àwọn ohun tí wọ́n nílò nínú igbó wọ̀nyí. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí wọn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé wọn kò dúró ní báyìí. Ìrànlọ́wọ́ ti dé láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ Àmọ̀tẹ́kùn, NSCDC, àwọn Agro Rangers. Ní báyìí, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o láti rí i pé wọ́n dabarú gbogbo àwọn èròǹgbà àwọn ajínigbé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sì fi dá gbogbo àwọn ará ìlú lójú nípẹ́ lọ fọkàn balẹ̀, ìgbìyànjú wa ò ní dúró sí ojú kan, à á ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe láti rí i pé a rí àwọn ènìyàn wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́wọ̀n sí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ a tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó mà ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa ṣojú fún apá ti ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Ògùn. Tá bá ń sọ̀rọ̀ nípa Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló wáyé níbi ètò ìdìbò abẹ́lé tó wáyé káàkiri ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ṣáájú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní ọdún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n kéde rẹ̀ nígbà tí wọ́n parí ètò ìdìbò abẹ́lé yìí gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní gbọ̀ngàn Ìtòrò Hall ní Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe àmójútó ètò ìdìbò náà, ìyẹn Wálé Bello, ṣe ti sọ dímọ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ìbò bíi 75,000 sókè lára gbogbo àwọn ìbò tí ó wà nílẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà yìí sọ, ó ní ẹ wò ó, àṣeyọrí yìí ló jẹ́ ti èyí tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run àti wípé àtìlẹ́yìn àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn tó jẹ́ olótìtọ́ sí òun ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí wá sí ìmúṣẹ. Gómìnà Dàpọ̀ Abíọ́dún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi inú tán òun, tí wọ́n gbàgbọ́, tó sì ṣe ìlérí pé òun kò ní dà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe fi inú tán òun láti lọ ṣojú wọn níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà láti lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká tó padà lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀ lásìkò yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kéde rẹ̀ wípé ẹ wo, ìṣèjọba mi kò ní jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn agbésùmọ̀mí pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn àti àwọn olùkọ́ wọn ní ìjọba ìbílẹ̀ Oríire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn ní àná òde yìí rẹ̀ sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò ní foríbalẹ̀ fún ìwà ìgbésùmọ̀mí kankan. Àwọn yóò rí pé àwọn ṣe gbogbo ohun tí ó yẹ kí àwọn ṣe láti pa àwọn ọmọ yìí padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ kàn, tó sì sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ohunkóhun tí wọ́n bá fẹ́ gbà, àwa ti ṣetán láti gbọ́ tiwọn, nítorí àwa náà á gbìyànjú láti gbé yẹ̀wò nípa ti ìṣèjọba tiwa pé bóyá a lè gba ohun tí wọ́n béèrè fún yìí àbí a lè gba ohun kan tí wọ́n béèrè fún yìí. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ di mímọ̀ pé a máa gbọ́, ṣùgbọ́n àwọn ò ní jọ̀wọ́ ara wa sílẹ̀ fún gbogbo àwọn ènìyàn agbésùmọ̀mí yìí tí wọ́n fẹ́ domi àlàáfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, ní báyìí ọ̀rọ̀ ti dé ojú rẹ̀ o. Nígbà kan ó yẹ ká máa ṣe àtìlẹ́yìn fún ara wa, ká máa ṣàbò fúnra wa, ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, A gbọ́dọ̀ sọ wípé a fẹ́ ṣe irú eléyìí mọ́, a tún gbọ́dọ̀ máa tẹ̀sí ọwọ́ iwájú ní wàá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé ẹ jọ̀ọ́, bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, ẹ máa bá mi fi tó àwọn ará ìlú létí láti lè mọ̀ wípé ìjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn náà kò dúró lásán. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ wò ó, ìgbà kan ní àwọn èèyàn kan ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri nípa àìlèṣe dáadáa òun ni ó fẹ́ gba ipò Ọọ̀ni ní ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí ọba aládé yìí fi ń yanjú àwọn ọ̀rọ̀ kan ní ààfin rẹ̀ lásìkò tí àwọn èèyàn kan ṣe àbẹ̀wò sí láti bá a ṣe àjọyọ̀ ìbejì tí ẹni tí ń ṣe olórí Mariam, èyí tí ó jẹ́ olórí àkọ́kọ́ tí ó bí fún ọba Ògúnwùsì. Níbẹ̀ ni ẹni tí ń ṣe ọba Ògúnwùsì ti ṣe àlàyé wípé kó tó di wípé àwọn ìbejì yìí wáyé, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ, àwọn èèyàn finá mọ́ wọn wípé pẹ̀lú gbogbo àwọn olórí tó wà ní ààfin rẹ̀ yìí, kó má sí èyí tí yóò fún ẹ ní ọmọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ń di tọ́nà fọ́nká káàkiri tí àwọn èèyàn ń gbé káàkiri, kódà ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, àwọn èèyàn kan gbà á gẹ́gẹ́ bí ìròyìn òtítọ́. Ṣùgbọ́n lásìkò yìí, òun mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé àwọn ènìyàn tí wọ́n ń bú òun lásìkò yìí ni ó ti ṣojú wọn, ní pé òun ti ṣe bẹ́ẹ̀, òun ti di ọlọ́mọ láyé. Gẹ́gẹ́ bí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Leadership lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe ti wà ní ìkàlẹ̀ ní àárọ̀ òní tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ mọ̀ ọ́, ẹ ti gbọ́ bí a ṣe mú wá sí etí ìgbọ́yín. Ìròyìn àkọ́kọ́ òun ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ wọn èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àní dúró, gbogbo ohun tó bá gbà la ó fi fún láti rí i pé a rí àwọn ẹni wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ pé kódà ìgbésẹ̀ ó mà ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Peter Obi ni wọ́n sọ pé ó ti ń léwájú gẹ́gẹ́ bí ẹni tó ṣeé ṣe kó tún gbé àsíá ẹgbẹ́ òṣèlú NDC nítorí ó ti ra fọ́ọ̀mù rẹ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe yọrí sí. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Àtíkù tí wọ́n sọ wípé ara rẹ̀ kò le dáadáa, ohun nǹkan ṣe lágọ̀ọ́ ara, ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ ti jáde, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sóhun tó jọ ó, kòkòkò lára ọ̀tá le fún Àtíkù. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú tí wọ́n ń ra ata ẹ̀ṣà wípé ẹ ṣọ́ra o, àsìkò yìí kọ́ là ń ra ata ẹ̀ṣà nítorí àwọn kòkòrò kan àìfojúrí tó wà lára rẹ̀, ó lè ṣe ìpalára fún àgọ́ ara wa bá ṣe ń jẹ. Ẹ wo, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn tí wọ́n ń díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn tó fẹ́ lọ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ bá wa dá sí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, kó má di wípé a tún máa fa ariwo. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ọ nípa ti ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé pẹ̀lú bí iṣẹ́ ìwádìí ṣe dé dúró lásìkò yìí lórí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti di wípé ó dà ń pé èèyàn kan tí ó mọ̀ nípa ìlú náà àti agbègbè náà ló fún àwọn aráabí yìí lọ́wọ́ tí wọ́n fi ṣe àṣeyọrí yìí. Àwọn òde dúró. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí gómìnà Ìpínlẹ̀ Ògùn ẹnu mi àgọ́, níbi tí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ṣe bẹ́ẹ̀, ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa lọ ṣojú fún apá ti ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí ó ṣe jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ẹ wo níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò ṣetán o láti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn oníwà ìgbésùmọ̀mí yìí. Kódà àwọn tó bá fẹ́ sọ pé ohun tó bá ní àwọn fẹ́, àwọn ṣetán láti gbọ́, káwọn sì gbéyẹ̀wò sí bóyá ó bá àwọn lára mu àbí kò bá àwọn lára mu. Ohun tẹ́ bá rí sí ìgbésẹ̀ gómìnà yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti sọ̀rọ̀ kan pé ìgbà kan àwọn èèyàn ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri pé òun kò lè ṣe dáadáa láti pèsè ọmọ pẹ̀lú àwọn olórí tí òun kó sílé, ṣùgbọ́n a dúpẹ́ wípé ọ̀rọ̀ náà ó ti di kíni, ó ti padà yìí sí nǹkan míì, ó ti di tàn. Àwọn tí láǹfààní láti ń ṣe bẹ́ẹ̀ bí ọmọ ìbejì tuntun láti ọ̀dọ̀ olórí Mariam. Ẹ wo gbogbo àwọn ìròyìn ilẹ̀ láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Èyíkéyìí ẹ bá fẹ́ dá sí, àǹfààní wà fún yín lábẹ́ comment section wọn. Títí dìgbà mìíràn, ojú ní mí o, mi kì í ṣàmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí ìgbà míì, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tí a wà yìí la pè ní abala lórí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ agbábọ́ọ̀lù obìnrin nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Shukurat Ọládìpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí ó dára jù níbi ìdíje ti Italian Serie A ti àwọn obìnrin fún sáà 2025-2026. Ọládìpọ̀, ẹni tí wọ́n rí ipa rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí tí wọ́n tún gba ìdíje líìgì orílẹ̀-èdè náà fún ìgbà kẹta láàrin ọdún 4. Ẹni ọdún 21 yìí, ẹni tí ó lè gbá ọwọ́ àárín gbùngbùn, ó lè gbá ọwọ́ ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́, òun ni ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AS Roma láti rí pé wọ́n ṣe dáadáa níbi ìrìn àjò ìdíje líìgì náà. Kódà wọ́n tún ní pé òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n mú pé wọ́n ṣe dáadáa jù ní ibi ìdíje líìgì náà. Ọládìpọ̀ ni ó darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma mẹ́ta láti ní àǹfààní yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀tọ̀ Okonkwo, tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Wrexham, ni ó ti sọ di mímọ̀ pé òun kò lè dúró mọ́ o láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ẹ ṣe mọ̀ pé àjọ FIFA ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin yìí ó ti lè ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe ṣe ìpinnu láti má ṣojú fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn England, látàrí pé òun fẹ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, wọ́n ti bọ ọwọ́ lù fún ọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Okonkwo yìí ni yóò máa ṣe kíni, ni yóò máa pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Unity Cup tí yóò máa wáyé ní ìlú London nínú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, òun náà ló ti wá ń sọ dímọ̀ pé àǹfààní ńlá àti iyì ẹ̀yẹ ló jẹ́ fún òun láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ní pé inú òun dùn, òun kò sì lè dúró mọ́ láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí òun ti ṣe ń pòǹgbẹ fún ọjọ́ pípẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Victor Ikpeba, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ní ìgbàgbọ́ wípé ẹ wò ó, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, ni wọn kò ṣe náà, wọ́n ṣe náà o. Tẹ̀ bá rí wọn mú dáadáa, ẹ máa rí wọn nà. Gẹ́gẹ́ bó ṣe sọ eléyìí ṣáájú ìdíje tí àwọn obìnrin tí ó fẹ́ wáyé ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ ọ́ di mímọ̀ pé ẹ wo àwọn nǹkan tó ń ṣe àṣeyọrí, tó ń mú àṣeyọrí wá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà, òun ni wípé àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí ni wọ́n ṣojú dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ilẹ̀ òkèèrè, tí wọ́n sì ní ìrírí tó pọ̀. Ìpẹ́bà ó wá gbóṣùbà káre fún ikọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú orílẹ̀-èdè Senegal. Nípa eléyìí á tún jẹ́ kí wọ́n gbáradì dáadáa fún ìdíje ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí Ìkẹbà ní ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká máa lọ sí ilẹ̀ òkèèrè díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí orílẹ̀-èdè Brazil, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ mú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, wọ́n ti fi léde o. Carlo Ancelotti ni ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù yìí, ló ti fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí ó ti ṣe wà níta lásìkò yìí. Níbẹ̀ láti rí Vinicius Junior, Raphinha, Bruno Guimaraes àti Neymar Junior tí mùṣemúṣe rẹ̀ ò tí ì dá múṣemúṣe dáadáa lásìkò yìí. Wọ́n ní Joao Pedro tí wọ́n yọ kúrò ló sì ń ya àwọn èèyàn kan lẹ́nu, ṣùgbọ́n àti lè sọ bí nǹkan ṣe máa rí kó tó di wípé ìdíje náà gbìnàyà gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n ibi táwọn ọ̀rọ̀ dídò yìí, Carlo Ancelotti ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí ó fẹ́ ṣe àmúlò níbi ìdíje náà, ó ti fi orúkọ wọn léde. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé Ousmane Dembele ló ṣeéṣe kí wọ́n tún máa lọ fún iṣẹ́ ìtọ́jú kan níbi ẹsẹ̀ rẹ̀ kó tó di wípé wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nínú oṣù tí a wà yìí. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lánàá òde yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa lọ fún àwọn nǹkan kan bí ìtọ́jú látàrí ìfarapa èyí tí ó ní, pé ìtọ́jú yìí, ìgbàgbọ́ wà wípé ara rẹ̀ yóò ṣe kí ni, yóò dá ṣáká kó tó di wípé wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé ní ìparí oṣù tí a wà yìí. Ẹni tí ń ṣe Luis Enrique, akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ló ti sọ di mímọ̀ pé bóyá gbogbo àwọn wàhálà yẹn ni ó lè fà á kó fẹ́ sodo sí ara Ousmane Dembele, ṣùgbọ́n lásìkò yìí, ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí kó tó di ọjọ́ tí à ń wí yìí. Ọ̀dọ̀ Mourinho ní ọpọ́n sún kàn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé Jose Mourinho ni yóò ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látàrí bó ṣe gbà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ìyẹn verbal agreement, ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí gbogbo ẹ̀ yóò wá ṣe kí ni, yóò wá bọ́ sójú ẹ̀ tó bá ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 2, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé wọ́n yóò fún un ní pé ó ṣeéṣe kó máa balẹ̀ sí ìlú Madrid lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao. Mourinho, ẹ má gbàgbé, ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọdún 2013, 2010. Níbẹ̀ ló ti ṣe oríṣiríṣi nǹkan fún wọn, ṣùgbọ́n ní báyìí, the special one gẹ́gẹ́ bí wọ́n ti máa ń pè é, ní ó di wípé yóò máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Mikel Pep Guardiola, jẹ́ kí n máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní, ló ti ń sọ ní apá kan ní pé rárá o, òun ò tí ì fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe bí léèrè lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ó ní ẹ wò ó, ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn ti máa ń sọ pé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí nígbà tí gbogbo ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL bá tẹnubọ epo nínú oṣù tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe rí, bóyá òótọ́ ni àbírọ̀ ni, gẹ́gẹ́ bí Pep Guardiola ṣe ti sọ di mímọ̀. Oníyàn ṣe wọn lọ́kàn àṣẹ gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn àṣẹ nǹkan nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.
Dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.